Yandex the BT
Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi o, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi, abẹ́ dúpẹ́ fọlọ́run. Ìrírí o, ìrírí, ìrírí tó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Ó jọjọ́ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lo alákọ̀ọ́bí mi, abẹ́ dúpẹ́ fọlọ́run ọba. Ìrírí tó jọjọ́ orí lọ, ìrírí tó jọjọ́ orí lọ, omi ló ń lo alákọ̀ọ́bí mi, àkọ́bí abẹ́ dúpẹ́ fọlọ́run. Àwíyá àgbà ọpẹ́ mi gangan, aládé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú olórin, Ahamadu Abu Amada, ó já sọpẹ́ báńkì ọba tó ń ṣètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yin o, ó tó yin o, ètò ayé mi nírọ̀rùn, kò dàrú Ọlọ́run tó yin. Lọ́tún ló sì congratulations, ọlá yín wọnú ọlá mi, iṣẹ́ mi kọ́ lè yí ọgbọ́n mi kẹ̀, ìkẹ́ ìgẹ̀ lọ́ba fẹ́ yí ṣe, má padà tọ́ ayé mi lódòdì, fàmìhàn nínú ayé mi. Mo dúpẹ́ ọlájẹ́ wá tún gbà ó yá Rabbi. Mo dúpẹ́ ọlájẹ́ wá tún gbà káyé túbọ̀ lè má kí mi. Ìrírí tó jọjọ́ orí lọ. Ìrírí tó jọjọ́ orí lọ ní. Ojú rí ẹsẹ̀ ẹ̀gbọ́n àrìnà, ọwọ́ àṣekẹ́nu tó jẹ, wúrà tó lo ṣọṣọṣọ mọ̀, pẹ̀lú iná ló ti jáde, nínú ayé kẹ́nìyàn tó lè.
Bí a eré bá patíkó là á gbóhùn ẹja nínú omi péjọ afàyàfà láò tí mọ péjọ níjò.
Kò rọrùn o, wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn, kọ́ba tó fàdé ẹ̀jẹ̀ wọn, ológun ènìyàn ló máa mọ̀, ọ̀rọ̀ ológun tó ṣàdúrà o. Ká má relẹ̀ kárọ́kọ̀ lò káwọn olóko má ṣe bú wa, adé ìyànjú tó já ṣe là, àṣepẹ́kọ̀ bá fi dé wa.
Ìran àkókò àwọn ni wọ́n ní ká gbẹ́dọ̀, ìran aláǹtakùn àwọn ni wọ́n ní kárànwó, ìran yínmíyínmí àwọn lọ́jọ́ lọ́jọ́ ọ̀sẹ̀ àràmàǹdà.
Wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Ọlá àtàmẹ̀dò lágbájá ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Ohun ojú ẹ ti rí ṣòmọ̀.
Ìran kan ni wọ́n láǹfààní wọ́n jọ lọ́jọ́ epo òsèlé. Ìran agbe àwọn jọba nílùú Ìdáró, ìran olóṣùn wọ́n fi tàlùkò síwájú. Lékèlèké tẹ́rí yìí ló jọba nílùú Kẹfun níníní.
Owó ṣe lè máa jí máa sùn, kó dẹ̀ má ronú àti ná. Kádàrá àti yọjú papọ̀, Àkànbí ló bá dólógo. Lọ́jọ́ àná ló ń ṣerú sí ìmọ̀, lè ní ìmọ̀ ti gbé dọ́gba.
Orí kò ní rajá kó má lè gbó, kò ní ràgbò kó má má lè kàn kó bí wẹ́rẹ́wẹ́rẹ́. Gbogbo ayé ẹ tún ti dé ẹlẹ́fẹ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ẹ ti mọ̀ pé wọ́n kì í wọ́n rẹ̀ kì í tán lé aláró, wọ́n wé wọ́n sọ òní tán lẹ́nu Alákànbí ọmọ Ayọ̀délé láyé.
Lọ́dún bá dẹ̀ máa rí wa kò ní ìgbà àkànbí o. Abẹ́ ìdúpẹ́ fọlọ́run.
Orí Babalọ́lá Abọ́sẹ̀dé Àlàbá ọmọ ọba ọlá Abọ́gàmọ́ kìyìn Azeez Adémọ́lá àti gbogbo àwọn tó wà ń bẹ̀ torúkọ wọn ti láǹfààní tó ti gorí òkè, orúkọ wọn ò ní já wálẹ̀ láyéláyé.
Alákọ̀ọ́bí tí mo mọ̀ kò pẹ́ méjì débi mẹ́ta, ọgbọ́n ìmọ̀ àtòyé ti pọ̀ jù, owó Ọlọ́run ló fi fún ẹ, má wulẹ̀ bá díje mi mọ̀, ó fẹ́ bẹ́yẹn.
Orí Alhaji Abdul Taofeek Ọlábísí, ara àwọn olólùfẹ́ wa ní gbogbo ìgbà, kódà kí wọ́n mọ̀ sí online, bí wọ́n bá padà gbọ́ wọn ò ní Àkànbí àwọn tó fẹ́ tún wò.
Oyè àgbà kákọ́bí tó ní láàdìrí mi ò mọ ẹbọ kíní kan ṣe mọ̀ kọ́ lọ́hùn ló.
Orí Rọ́tìmí ọ̀rẹ́kùnrin ẹ̀ka alẹ́ Lukman Ọlátúndé Muhammad. Orí ètò tá a ṣe lánàá tá a láǹfààní láti yànnàná ọ̀rọ̀ láàrin lọ́kọ-láya tíjà ń ṣẹlẹ̀ láàrin wọn. Mo kẹ́nìkan mi wọn ò ní ṣaláì mọ́ kí wọn. Orí ọmọ Kogi ni wọn, ọmọ tápà lè pè nílé ọmọ Olúbísí, ọmọ ẹranko yáyò, òbí máa tù lọ́fọ̀, òbí máa tù ní dẹ̀dẹ̀, yànlẹ̀yànlẹ̀ tọ́ba yan tápà yóò sì rí tó, yànrẹ́yànrẹ́ tọ́ba yan tápà yóò sì sinmi bó tó yẹ kí ẹnu. Mo yànrẹ́yànrẹ́ mo yan tápà lálẹ́ láti Indiana nílùú US ni wọ́n ti ń kí mi. Àlímọ̀ iyèlé ń jẹ́ bẹ́ẹ̀.
Lọ́tún kì í ẹ kọ́mọ́yọ̀ bára mọ̀rẹ́ jẹ Àkànbí adé mi já mi.
Orí gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ mọ́ wò pé ó ti ẹ̀yẹ kákàbí ọmọ pè wá lẹ́kọ̀ọ́ kàbí kó mẹ́sẹ̀gì wa. Ẹ má bínú o, ọ̀nà ló pọ̀ ní ọ̀jọ́kùnrin ọlọ́mù. Orí yàtọ̀ sí ètò program, I have to run helter skelter. Orí ọ̀nà mi pọ̀ kọjá kékeré. Orí brọ́dá Abdultafik náà ní kí àwọn láti ìlú Ṣakí, ogún ọ̀rọ̀ kin, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà, àjèjì kìí bá wọn rà sábàrí, tẹrú tọmọ ní bá wọn rú lógun, àsábàrí ọ̀kọ̀jà, ológun òkèrè, ogun náà ni wọ́n lè jà ní mòso, wọ́n bímọ tán wọ́n sọmọ lábídógún, wọ́n sì bíyàndá ọmọ wò ó sọ̀gbọ̀rọ̀.
Tiwa ara rẹ̀ ló ń dá, adúpẹ́ ká tún lè gba ọ̀tún oore sí ìgbà tó jẹ́.
Orí Olúṣosùn Adéolóyè, mo kí yín o.
Ẹ̀jẹ̀ long life prosperity àkàn.
Bàbá mi jù wọ́n, mo kí yín ẹ̀ka alẹ́ lẹ́jọ́.
Wọ́n kàkàn bí o, wọ́n kàkàn bí mo fẹ́.
Orí àkọlé tí mo mú lálẹ́ yìí ni mo pè ní ọjà òkùnkùn tá a pè ní black market.
Ọjọ́ kan
Èèyàn kan pè mí lánàá, ó ní bò lẹ ṣe máa ń ṣe rehearsal. I don't rehearse. Tí n bá kàn ti fẹ́ ṣe program, tí n bá ti kàkọ́lé ohun tí ń sọ, ohun tí mo fẹ́ sọ ní ìsìn tí ì mọ̀, àmọ́ bí n bá ti ń wí náà lọ lọ́wọ́ mọ̀ sọ fún mi pé sọ báyìí, sọ báyìí, sọ báyìí.
ń ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ Adéjọkẹ́.
Brọ́dá Taoreed Àyìndé, ẹ̀ka alẹ́ ń bẹ̀.
Mo fi sínú Àkànbí bàbá alámọ̀ pé Bìṣàrọ̀tù bàbá mẹ́rin.
Orí láàrin lọ́kọ-láyà, ọjà òkùnkùn ni wọ́n ń pè ní ìgbéyàwó.
Wà kò ṣe yá mi. Wọ́n kì í alákọ̀ọ́bí èèyàn rẹ ní omi lọ́lọ́.
Látijọ́ aláyé ti dáyé ni wọ́n ti sọ pé ọjà òkùnkùn nígbéyàwó. Kí ló dé tó fi jọ́jà òkùnkùn?
Àkànbí àmọ̀yé àmọ̀yé Mr. Wisdom. Èsì Àkànbí ló ń wádìí yẹ̀ wá gbọ́ná àgbà.
Òun ni mo ṣe máa sọ pé marriage is not what you rush into, what you rush in, you rush out. Azeez Adémọ́lá, ẹ̀yin ọmọ ẹ̀ṣọ́ kòyí mọ́gánná ẹlẹ́wọ̀ àkókò gbọ̀rọ̀dù bí ẹlẹ́wọ̀ àkókò gbọ̀rọ̀dù bí ẹlẹ́wọ̀ ọ̀rọ̀rọ̀, ẹ̀ṣọ́ tó ti kò yí wá la pèpè tó dẹ̀ṣọ́ kò yí.
Ẹ ò dá ẹ̀ mọ̀ omi ló ń lò. Adéyànjú alákọ̀ọ́bí ti sún mọ́lẹ̀ o. Adéyànjú alákọ̀ọ́bí ti sún.
Orí marriage is not what you rush into, what you rush in, you rush out. There must be gradual processes.
Àkànbí Adéṣínà. Omi ló ń lò pọ̀. Àkànbí àmọ̀yé àgbà.
Orí wọn ò ní ṣaláì má kí ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi, ìmùlẹ̀ mi, èèyàn mi, brọ́dà mi, èèmọ̀ bí mo ṣe fẹ́ kì í. Orí Alhaji Quadri ọmọ Amusa láti ìlú Accra ní Ghana lọ́hùn-ún.
Kó má sábàámọ̀ kí ló wà ayé síná ìdùnnú wa kí ẹnì kó má
Orí àfíjù àtọlọ́rọ̀ wọn gbéra wọn ọ̀bùn ràdìràdì àti aṣiwèrè wọn pẹ́gbẹ̀fà. Show me your friend and let me tell you who you are.
tún máa pọ̀ rẹpẹtẹ omi ló ń lò ọlá níyì kọ́ láwọlé.
Bọ́ bá ti mọ àwọn tí mò ń bá ṣe, ọ́ ti mọrú èèyàn tí mo jẹ́. Orí ìmùlẹ̀ mi ló wọlé, èèyàn mi gangan ni. Àwọn tó mọ ní brọ́dà Àkànbí. Èmi náà sì ń sábà àwọn ẹ̀rù wọn máa ń bà mí nínú ìgbékalẹ̀ ọ̀rọ̀.
Ló ń lò Àkànbí àmọ̀yé àgbà.
Aláṣẹ QH Radio láti ìlú Accra nílẹ̀ Ghana lọ́hùn-ún.
Àkànbí àmọ̀yé àgbà Mr. Wisdom. Tó bá fọlá púpọ̀ pé ó lọ lárí omi ló ń lò.
Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ọjà òkùnkùn nígbéyàwó. Bọ́ bá rò pé o ti rẹ́ni tẹ́ ẹjọ́ ń dọ̀wẹ́rẹ́ kẹta máa tara rẹ. Ọjà òkùnkùn ni kò sẹ́ni tó lè sọlẹ̀ tí ọmọ là o.
Omi ló ń lò. Àkànbí àmọ̀yé àgbà Mr. Wisdom. Àkànbí
Ọjà òkùnkùn yìí ti wá bẹ̀rẹ̀ látàyè fámíà tí ò yẹ nìkan. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Bí Yorùbá bá máa sọ àbí wọ́n ní ẹni tá a fẹ́ ẹ̀fọ́ta àwa ni wọ́n ti yọ, kí wá ló jẹ́ ẹni tá a yan lẹ́fọ̀tà àwa ti padà ń di wàhálà.
ìyá mọ́mí àdùkẹ́ omi ló ń lò mí. Àkànbí àmọ̀yé àgbà.
Orí depression ló pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nígbà tó wo pé irú ẹsẹ̀ wo lòun sì gbé yìí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà sì ṣẹ̀ṣẹ̀ gbé tó wò wípé àá ṣé ẹni tí mo fẹ́ rèé, ọkọ náà wò pé ṣé ìyàwó rèé, ó sì padà já sí kò òjijì, wọ́n lura wọn pa, wọ́n gúnra wọn pa, ìgbéyàwó wọn ò tọ́jọ́. Kí ló dé?
Ìgbà ọdún kò dàbí ọdún kan fún ẹ.
Ẹni tá a jọ ń dọ̀wẹ́rẹ́kẹ̀, tá a jọ ń gbóúnjẹ Síra wa lẹ́nu, tá a jọ fi ẹbí mara wa, tí gbogbo nǹkan yọ ní dùdú ẹ̀fọn, kódà ẹlòmíì tí wọ́n ń sunlé kó tó di pé wọ́n fẹ́ra wọn, kí ló dé tẹ̀ fi mara yín tán? Òun ni Yorùbá ṣe ní ọjà òkùnkùn. Àkànbí, mo fẹ́ ṣàlàyé díẹ̀ nípa rẹ̀. Yorùbá sì tẹ̀síwájú, wọn lẹ́ni bá fi ọmọ ọlọ́mọ dandan ni kó ṣòro olóró.
Ìrírí tó jọjọ.
Ibi tí wọ́n ti tún wọn kọ́ ni wọ́n ń pè ní ọkọ ìyàwó. Ẹni tó yàwó nǹkan ni lọ́jọ́ tó bá nìkan tí ò tẹ́ lọ́rùn yọ̀ bọ́ta o. Ìyàwó ẹni tó yàwó nǹkan lọ́jọ́ tí ò bá tẹ́ lọ́rùn yóò sì kẹ́rù rẹ̀ yọ̀ bọ́ta.
Ìrírí tó jọjọ orí lọ, ìrìn àjò kan tí ó yí.
Orí ìrírí mi jọjọ́ orí mi lọ, mọ́ wo wípé àbí wọ́n sọ̀rọ̀ sí mi lẹ́nu ni. Rárá o, ìmísí Ọlọ́run ni mo fi ń wíjọ́.
Abẹ́ ìdúpẹ́ fọlọ́run ọba. Ìrírí tó jọjọ orí lọ. Ìrírí tó
Orí ibi tí wọ́n ti tún wọn kọ́ ni wọ́n ń pè ní ọkọ. Gbogbo obìnrin tí ó bá ti ní aláfẹjọ́sùn, bọ́ bá gbé sílẹ̀ lè gúnlẹ̀ síbi ire. Gbogbo obìnrin tí ó bá ti lójútì, tẹ́ bá gbéra yín sílẹ̀ lè gúnlẹ̀ síbi ire. Ọjà òkùnkùn nígbéyàwó, kò sí bó ti lè fẹ́yàwó tán, ó dijú ẹ bá gbéra yín sílẹ̀ kẹ́ ẹ tó ríra yín tán. Ọjà òkùnkùn ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Ló ń tó yìí lọ́tún ló sì congratulations, ọ̀la yín wọnú ọ̀la mi, iṣẹ́ mi kọ́ lè yí ọgbọ́n mi kẹ̀, ìkẹ́ ìgẹ̀ lọ́ba fẹ́ yí ṣe.
Orí gbogbo ọkùnrin tó láǹfààní tó rọ́bìnrin tó fẹ́, nǹkan méjì ló wò mọ́ ọ lára nínú kọjọ́ iwájú rẹ̀ da tàbí kó wò wípé a bọ́ ọ ṣe wà yìí ọ nífẹ̀ẹ́ òun dọkàndọkàn. Bọ́ bá ti jẹ́ pé ọjọ́ iwájú rẹ̀ ò ní da, ìwọ nìkan kọ́ náà ń fẹ́ kò ní dúró. Ó rí wípé a present position rẹ̀ ó sì dóhun lójú pọ́jọ́ iwájú rẹ̀ ó da ju òní lọ, ló fi gbà pé òun ò fi ọ.
Pinnu iná ló ti jáde nínú ayé kẹ́nìyàn tó lè là, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi, story conference before glory, bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ológo. Wọ́n á jẹ́.
Ó rí ọ̀pọ̀lọpọ̀ já sínú agbami ìgbéyàwó láì tẹ̀lé àwọn nǹkan tó yẹ kí wọ́n tẹ̀lé kó tó di pé wọ́n fẹ́ra wọn sílé. Àmọ́ gbogbo ẹ̀ náà làkàn bí wọ́n láǹfààní láti yànnàná. There's what we call likeness. A kì í réyàn lóòjọ́ kó fall in love in a restless way.
Táwọn olófo máa ṣe lẹ́nu wa.
A lot of people fall in love in the wrong hands. They fall in love in a restless way. They are not able to control their emotional feelings. Kí ni gbogbo èyìnbó tí mò ń sọ náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ já sínú agbami ìfẹ́ láì mọ bí wọ́n ṣe láǹfààní láti control ara wọn. Wọ́n wá bọ́ sínú ẹ̀mọ́, odò ìfẹ́ sì gbọ́ pọ̀lọpọ̀lọ lọ́jọ́ tó fẹ́yàwó àbí tó lọ́kọ láyé rẹ̀ dàrú pátápátá.
Májọ́lá mi mọ̀ nínú owó ṣe lè máa jí máa sùn, kó dẹ̀ má ronú àti ná kádàrá àti yanjú papọ̀, Àkànbí ló bá dólógo lọ́jọ́ àná ló ń ṣerú sí i mọ̀ lé ní ìmọ̀.
Orí lábala ibi tí mo ti lọ ni wípé likeness lọ́kọ̀ọ̀kan ní ẹni tó rí ọ lẹ́sẹ̀kẹsẹ̀ tó sọ pé, "Do you know I really love you?" Ọ̀rọ̀ orí ahọ́n ni mẹ́ta nìfẹ́ pín sí: ìfẹ́ orí ahọ́n, ìfẹ́ orí ọkàn.
Ọlọ́run ìrírí tó jọjọ orí lọ bá dẹ̀ máa rí wa kò ní ìgbà ọ̀rẹ́ wa omi ló ń lọ́kàn bí.
Orí bí ayé wa dé dúró, ìfẹ́ orí ahọ́n ló pàpọ̀jù, èyí tó dúró sọ̀kan ọkàn gan ò sí.
Wọ́n yìí àfi bí ọ̀gá ọ̀rọ̀ ẹ̀rí bákanbákan, irú alákànbí tí mo mọ̀ kò pẹ́ méjì débi mẹ́ta, ọgbọ́n ìmọ̀ àtòyé ti pọ̀ jù.
Ọ̀pọ̀lọpọ̀ wá já sínú ẹ̀. Orí ìfẹ́ love in Tokyo làwọn bára wa ṣe, likeness lèèyàn kọ́kọ́ máa ní pẹ̀lẹ́ ní tẹ́ ẹ bá jọ ríra yín. Orí women fall in love by what they hear ló fi jẹ́ pé ọkùnrin ní òkọ̀kọ́ approach obìnrin. Kí nìdí ni wípé òun ni ó sọ ọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ dúdùn. Do you know you are very beautiful? Do you know you are just like an ocean? Do you know you look like a hibiscus flower? Do you know? Ọ̀rọ̀ dúdùn yìí ni ó sọ fún yọmọ ní I'm blushing, I'm blushing, I'm blushing. Orí ọ̀rọ̀ dúdùn ni wọ́n fi tẹ́lòmí ìdó.
Kọ̀kọ́ ara mi ṣé kí n pàkàn bí lálùfáà Àbí sọ̀mọ̀rí adé ni, àbí kí n pè é nítọ̀nà ẹ̀gùn, àkàbàdé bí ọ̀la ẹni.
That is why àwọn ọ̀jọ̀gbọ́n ní women fall in love by what they hear. That is why men lies. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀rọ̀ dúdùn dúdùn ni wọ́n sọ tí wọ́n fi mọ́bìnrin mi wọlé, kò mọ̀ pé irọ́ lásán ni, ìfẹ́ orí ahọ́n ni, bẹ́ẹ̀ ni kò dọ́kàn.
Owó bẹ ìwọ̀n ṣiṣẹ́ lọ ni. Tí báńkì ẹ tí mo tún kì í ẹ kọ́mọ́yọ̀ bàrà mọ̀rẹ́ jẹ. Àkànbí adé mi já mi, omi ló ń lò aláàánú.
Orí likeness lẹ́kọ̀ọ́kọ́ ní nítorí ẹni tó torí dúró rẹ̀ tí ò dúró da, orí first appearance ẹ̀ kò ní jẹ́ o dúró gbọ́rọ̀ rẹ̀. Likeness wà ní àkódẹ̀ like bọ̀bọ̀ yẹn bó ṣe quit. Obìnrin náà sọ fún ọ pé òun náà dẹ̀ like gẹ́ yẹn o, bó ṣe múra, manner of approach. Orí likeness lèèyàn mọ́ kọ́kọ́ ní. Orí dìndìnrín lẹ fi ń padà bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Love ní gbogbo yín kọ́kọ́ ní, likeness làákọ̀ọ́kọ́ ní síra wa kó.
Tó lè gba ọ̀tún oore sí ìgbà tó jẹ́. Pákó ló bá dé níbomi ọ̀tọ̀ ń kígbe.
Someone you doesn't know, why do you fall in love? Ṣé wà rẹ̀ ló mọ ní? Ẹbí rẹ̀ ló mọ ní? Ìgbésí ayé rẹ̀ ló mọ ní? That is why mo pè lọ́jà òkùnkùn. Ẹni tó o mọ̀, why do you fall in love? You are mad.
Àmọ́ bí àmọ̀yẹ àgbà Mr Wisdom.
Òun làwọn eléyìnbó wá wò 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 tí wọ́n pè ní love at first sight. Why will you see someone immediately then you fall in love? Do you know his moral? Do you know his character? Do you know his background? Do you know whatever he's doing? Why will you fall in love in such way? Ó rí likeness lèyàn kọ̀ọ̀kan ní pé mo like ẹ̀. Ọkùnrin ga, ó gùn, ó ní manner of approach ló wà ní ló wà develop pé mo kàn like ẹ̀.
Ọ̀ṣọ́ èèyàn yẹrẹ ń bẹ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́ mo fi sí.
Ó rí ọjà òkùnkùn nígbéyàwó ni mo ti lọ o.
Ìyá àdùkẹ́ ká má má ṣe ṣọ̀fọ̀ ara wa. Àjọ dọ́là pẹ́ bó ṣe ń dùn kó túbọ̀ kó dẹ̀pẹ́ fún wa bó ṣe yá mi. Wọ́n kì í alákọ̀ọ́bí èèyàn rẹ ni.
Ó rí bẹ́ẹ̀ bá ti wá like ara yín tó di pé ẹ stage number ẹjọ́ ń sọ̀rọ̀, ibẹ̀ lẹ́ẹ̀tì wá láǹfààní lẹ́wà ní passion fúnra yín. Kí ló ń pè ní passion? Wípé ah, èmi náà ti ń miss ẹ̀. Passion yẹn ni ó mọ̀ ní pé ah, máa tí mo tiẹ̀ pàdé yẹn kò mi ò máa rí látàárọ̀, kò bá mi sọ̀rọ̀. Òun náà wà mọ́ nígbà mo busy, ah, mi ò tiẹ̀ wá gbóhùn ẹni yìí látàárọ̀. Ẹ ti ní passion látàrí ọ̀rọ̀ tó ń gbọ́ lẹ́nu rẹ̀ àti bóun náà ṣe ń hùwà. Orí likeness ní ọ̀kọ̀ọ̀kan síwájú kí a tó ní nǹkan tí wọ́n ń pè ní passion.
Omi ló ń lò. Adéyànjú alákọ̀ọ́bí ti sún mọ́lẹ̀ o. Adéyànjú alákọ̀ọ́bí ti sún.
Ìdí tí mo ṣe mú ọjà òkùnkùn, ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó ló dà pé ó ní agbára pọ̀ láwùjọ wa lákòókò tá a wà yìí.
Omi ló ń lò pọ̀. Àmọ́ bí àmọ̀yẹ àgbà Mr Wisdom. Ọlọ́lá tí mo dámọ̀ ti lò pa.
Ẹ dákun, ẹjẹ́ àṣìá rẹ̀ nítorí àwa tá à ń wo prógrámù yìí arù jọjọ o, arù arù arù, àmọ́ èmi ò ní fìyẹn ṣe, èmi ò deliver ohun tí mo fẹ́ deliver.
Ọ̀la ni ọ̀pọ̀ àgbéga kó má sábà mọ̀ kí ló wà ayé síná ìdùnnú wa kí ẹnì kó má dẹ́kun lọ́la tọrọ bó ṣe ń lé lọ́dún.
Ẹjẹ́ àṣìá rẹ̀ kó délé kó dẹ́sẹ̀ kùkú. Ó rí èyí tá a ta lónìí, a kì í rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì, kò lè dọ̀la kí n tún repeat kíláàsì kí n tún mú topic yìí.
Muhammadu Najamiu pákéjì tó wù kákúrú ayé.
Orí tẹ́ bá ti kọ́kọ́ ní likeness ni wọ́n wá pé kíní kan ní passion. Passion wà tẹ̀lé lẹ́yìn passion tó ti wò pé ìwà rẹ̀ mọ̀ dáa, ẹni tí mi ò rí tó pè mí, ẹni tó ṣe pé tó bá ń sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ tútù, tí mo bá ní mo busy a máa wo kẹ́rìn mi. Ibẹ̀lẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ti ní nǹkan tí wọ́n ń pè ní love. A kì í kọ́kọ́ nífẹ̀ẹ́, ìwà ló kọ́kọ́ wò. Passion òun níbi passion yìí ló ti study nǹkan tí wọ́n ń pè ní ìwà rẹ̀.
Mr Wisdom. Ọ̀pọ̀ Adéjọ Kẹ́mi Àjàsọ́lẹ̀ ha. Omi ló ń lò.
Orí ìjọ ẹ bá kọ́kọ́ ríra yín, likeness lẹ́ẹ̀ni. Likeness náà ni wípé gbogbo ayé ló nírun tó wù ú, ohun tó wù mí ò wù ọ́. Ọkọ obìnrin mi like ọkùnrin tó ga, bọ́bá ga tó nírùngbọ̀n fẹ́rẹ́fẹ́. Obìnrin mi, ọkùnrin mi náà wá rèé, ó like obìnrin tó ṣe wípé kò sanra bẹ́ẹ̀ ni kò rọ̀bọ̀. Òun ló wá fi jẹ́ pé ah, mo kàn like structure rẹ̀. Likeness náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan jọ rí la fi ní ojú láti fi wora wa. Bẹ́ẹ̀ bá wá ní likeness tán, tẹ́ láǹfààní láti sọ̀rọ̀ fúngbà àkọ́kọ́, Ìgbà tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ lẹ́sẹ̀sẹ̀ ní kinní kan tí wọ́n ń pè ní passion. Bẹ́ẹ̀ bá ti wá ní passion, tẹ́ ti láǹfààní, tẹ́ ti sọ̀rọ̀ ń gbogbo ìgbà láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, tẹ́ ti ń interact, tó ti wò pé ọkùnrin yìí ṣó ní làákàyè, tó ń worú obìnrin yìí pé sóbìnrin yìí náà wà kẹ́rìn, lẹ́sẹ̀sẹ̀ wá ní kinní kan tí wọ́n ń pè ní love. Àmọ́ ayé ti dayé kókó jábélé, orí wa ti dàrú sínú ìfẹ́. Love at first sight ló pọ̀ jù. Ìfẹ́ la kọ́kọ́ ní àtẹ̀lé normal procedure téèyàn ó fi kọ́kọ́ wá lọ síbi ìgbéyàwó. Mọ́ bá ti wá ní pé ẹni passion fúnra yín, tẹ́ láǹfààní láti wò wá ara yín, ibẹ̀ lẹ́ ti wá mọ̀ wípé sẹ́ni yìí ṣéyàn lè nífẹ̀ẹ́ rẹ̀. Ibi ẹ bá ti nífẹ̀ẹ́ lẹ́sẹ̀ṣẹ̀ wá máa mọ̀ wípé ìfẹ́ dúró báyìí. Lẹ́yìn ìgbà yẹn ni ó ṣẹ̀ṣẹ̀ wá di boyfriend àbí ká pè ní fiancé.
Tí ó yìí sí omi ló ń lò alákọ̀ọ́bí mi abẹ́ ìdúpẹ́ fọlọ́run. Ìrírí o.
Àmọ́ gbogbo àwọn nǹkan yìí là tẹ̀lé ṣúkẹ́ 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 ṣúkẹ́, ó ti di fiancé ni. A bẹ̀rẹ̀ látòrí likeness, a bẹ̀rẹ̀ látòrí passion, ká tó wá nífẹ̀ẹ́, kó tó wá di wípé àwa sọra wa di ẹni tá a fẹ́ fẹ́.
Ìrírí tó jọjọ́ rí lọ mi ló ń lò alákọ̀ọ́bí mi àkọ́bí.
Orí ọjà òkùnkùn nígbéyàwó lábẹ́ ibi tẹ́ ẹ ti wá ṣe léyìí náà, ẹ lè mọra yín jìndò jìndò, nítorí ọmọ wípé obìnrin tó o fẹ́ gbé sílẹ̀ yìí, ṣé bọ́ bá sùn, ṣóbìnrin tó máa ń jarun pa ni? Ṣóbìnrin yìí tó bá kó dénúlé, ó lo wákàtí 2 lọ́dọ̀ rẹ̀, ọmọ bóyá ọmọ tó mọlẹ̀ gbá tó máa bọ́ fọ̀, sọmọ yìí ṣéjọ́ tó bá lówó lọ́wọ́ ṣó wà ìdíọ́ránsì? Ọmọ níjọ́ tẹ́ ẹ bá jọ kó wọlé ara yín lọ́ọ̀tò wá mọ̀rú ẹni tó fẹ́ gan ni wọ́n ṣe pè ní ọjà òkùnkùn. Nítorí ẹbí yìí náà, ó tí mẹ́bí ọkọ jíndòjíndò, ó tí mẹ́bí ìyàwó jíndòjíndò, nítorí ẹ̀ tí láǹfààní kíyà ọkọ wa máa sùn pẹ̀lú yín, ẹ̀ tí láǹfààní kíyà ìyá ìyàwó wa máa sùn pẹ̀lú yín, ẹ̀ tí láǹfààní kẹran yín mọ́nú egun, kégun mú yín mọ́nú ẹran, ẹ̀ tí mọ́ra yín tán, ẹ̀ ń jíra yín bá sùn ni.
Ọkọ̀ Kwara mi, story conference before glory, bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ológo, wọ́n á jẹ́ kó mọ̀ pé kó rọrùn o.
Orí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, bíyàwó rẹ̀ bá bọ̀, girlfriend rẹ̀ ń bọ̀, ní ó sáré gbálẹ̀, ní ó sáré túnú léṣe. Òun gan àfíjù ta ọ̀bùn yẹ̀wù ni. Àmọ́ tí gẹ́yì bá débẹ̀ náà ni ó wò pé àtó bá délé bọ̀ boyfriend mi inú ilé yẹn AC. Àkókò tó ń bọ̀ yìí ló sáré fín air freshener, ló wò pé sisi mi ń bọ̀, ni wọ́n náà fi ń balẹ̀ rẹ̀ lọ́tún lọ́tún la ṣe pé ìgbéyàwó lọ́jà òkùnkùn.
Ọlá àtàmẹ̀dò lágbájá ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún.
Orí ohun tí gbogbo wa yìí ṣe náà ni a sáré change boxer, a wọ singlet tuntun, kọ́mọ ìyàwó tá a fẹ́fẹ́ lè bá wa lọ́tún. Gbogbo ọkùnrin ní í ṣe.
Àbíṣe lè ṣẹrú sí i mọ̀.
Ọ sáré láǹfààní láti ra drinks bíi mẹ́ta sínú fíríjì kó lè bá níbẹ̀.
Láti yọjú papọ̀, Àkànbí ló bá dólógo, lọ́jọ́ àná ló ń ṣẹrú sí i mọ̀. Lè ní.
Bẹ́ẹ̀ náà lóbìnrin tí wọ́n náà wò pé òun lọ fẹ́fẹ́, àkókò tó ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ náà, òun náà tọ́jú ọ́dìsí rẹ̀ dáadáa kí gbogbo rẹ̀ ó lè ṣe déédéé, kí wọ́n náà mọ̀ bá rí pọ́ọ̀bù ní ẹ̀ tí mọ́ra yín tán. Ó díjọ́ tẹ́ ẹ bá gbéra yín sílé kẹ́ ẹ tó ríra yín tán, tẹ́ ẹ jọ lọ oṣù 3, oṣù 4 tí ò sẹ́ni kankan tí ó lọ bì kankan, lẹ́ẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ rí true colour ara yín o.
Ọ̀rẹ́ wa, omi ló lọ́kàn bíi tí wọ́n mọ̀.
Làwọn àgbàlagbà ṣe ní ọjà òkùnkùn nígbéyàwó.
Mọ̀ yóò mọ̀ tán, wọ̀nyíwọ̀nyí àfi bí ọ̀gá, ọ̀rẹ́ rí bákanbákan, irú alákànbí tí mo mọ̀, kò pẹ́ méjì débi mẹ́ta.
Àkókò tẹ́ ẹ jọ ń ṣe alárinà, ọ̀ tí mọ bó ṣe ní faradà tó. Àkókò tí wà àtọkọ rẹ̀ jọ ń ṣe alárinà, ọ̀ tí mọ bó ṣe fẹ́ràn oúnjẹ tó. Àkókò yìí, ọ̀ tí mọ bó ṣe mutí tó. Ó rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lásìkò tó ń fi ọ kò ní mu ọtí púpọ̀ lásìkò yìí o. Ìmí àmọ́ láǹfààní láti fi pamọ́ débi pé o ò ní mọ̀ pé mutí. Ìmí àmọ́ láǹfààní láti fi pamọ́ débi pé o ò ní mọ̀ pé mu sìgá. Ló fi jẹ́ pé wọ́n fi sọ pé ọjà òkùnkùn òun nìgbéyàwó.
Ló ń lò tó ṣìnà fún wàhálà iṣẹ́ máa ló ṣe. Orúkọ Àkànbí tó gbà yìí, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Ṣé kí n pàkànbí lálùfáà? Àbí
Ọ̀pọ̀lọpọ̀ já sínú ẹ̀tá ló torí pé a ibi tóun dé yìí, ibi tí ò yẹ kóun wọ̀ ni.
àmọ̀ nínú kó dàbí lẹ́sìn àbí blessing alákọ̀ọ́bí mo mọ̀ ẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n ṣe àwọn mistake kan lára àǹfààní tí wọ́n lè pè ní sex educator. Àìkókò tí láǹfààní tíyàwó ẹ̀ wá ń kí. Ó rí gbogbo eré pátọ̀ ń bá a ṣe lákòókò yìí tí wọ́n wò pó mèrè ṣe àkókò yìí, ọmọ wípé ẹni tó gbé jù ọ ló mèrè pa ṣe jù ọ lọ.
Dúpẹ́ o, mo dúpẹ́ o. Abẹ́ ìdúpẹ́ fọlọ́run.
Eré pálóbìnrin mi bọ́kùnrin mi ṣe ló lose control. Ohun tó yẹ ó mójútó kò mójútó, wò pé ah, girlfriend mi yẹn, ibi tó ń gbé mi lọ, ah, ó sì mọ̀ wípé bọ́bìnrin rẹ bá ti mèrè pa ṣe jù ọ lọ, ó lè tẹ́ lọ́rùn.
Lé wẹ́rẹ́ ìdùnnú wa lọ́jọ́ ènìyàn ó yọ ọ̀ṣọ́pẹ́ fọpẹ́ fọba ọlọ́lá tó ṣèlú lọ́jọ́ yìí.
Ibi àwọn lẹ́wù yìí ni wọ́n gbóbìnrin mi wọ̀ ló fi wò pé ẹni tóun fẹ́ tẹ́lẹ̀ kò mèrè ṣe dáadáa ló fi fẹ́ maṣínẹ́rì yìí. Maṣínẹ́rì tó gbé wọlé yìí, òun ni ó ṣekú pa ọ́.
Wọ́n nínú ọ̀la ńlá omi ló ń lò.
Ọ̀pọ̀lọpọ̀ ṣàṣemọ́ṣe yìí wípé ìyàwó mi nítorí òun náà fẹ́ ṣeré ipá lábẹ́rẹ́ ipá tó fẹ́ ṣe, tó gba wájú wọlé, tó gbẹ̀yìn wọlé, ọmọ wípé ẹni tó gbé yìí òun gan rọ́bọ̀n mi ni, kànga dẹ̀rọ ni. Eré ipá tó bá a ṣe yìí, ọkùnrin mi ò jáyé báṣẹ́lọ̀ rí níjọ́ tó rí pé ọmọ yìí tó bá rí bóyá bá mi ṣeré, eré pálẹ̀ lòmíì wò ló fi gbéyàwó sílé. Ó gbedele tán ló mọ̀ wípé òun ò lè tẹ́ lọ́rùn. Sex educator lòun gbé wọlé, rọ́bọ̀n mi lòun gbé wọlé, olóṣó lòun gbé wọlé, kò mọ̀.
Àkànbí bàbá alámọ̀ pé Bìṣàrọ̀tù bàbá Mariam Adùnkẹ́ ká má má ṣe ṣọ̀fọ̀ ara wa. Àjọ dọ́là pẹ́ bó ṣe ń dùn kó tún pọ̀ kó dẹ̀pẹ́ fún wa bó ṣe yá mi. Wọ́n kì í alákọ̀ọ́bí èèyàn rẹ ni. Omi ló ń lọ, Àkànbí amòye àgbà.
Ó rí àkíyèsí yìí lọ́pọ̀lọpọ̀ ọkùnrin ò kíyèsí ló fi jì sínú ẹ̀.
Àkànbí amòye àgbà. Mr. Wisdom. Kòsì Àkànbí ló ń wádìí ẹ̀wà gbọ́ná àgbà omi tó kún kò kí ń bá wọn kí.
Ó rí àkíyèsí tọ́pọ̀lọpọ̀ obìnrin ò kíyèsí náà ni wípé ọ̀rọ̀ dúndùn ni wọ́n fi fẹ́ wọlé. Women fall in love by what they hear. Ọ̀rọ̀ dúndùn yìí ni wọ́n sọ sí létí. I'm this, I'm that, I'm that, I'm ṣe ẹni tó yẹ kí wọ́n láǹfààní kí wọ́n jọ pín ilé ayé wọn kò dúró pẹ̀lú ẹ̀. They fall in love by what they hear. That is why men lies. Yóò sọ̀rọ̀ dúndùn, yóò sọgbá, yóò ṣàwo ní ó fi láǹfààní. Women fall in love by what they hear. That is why men lies. Likewise, men fall in love by what they see. That is why lady makeup. Ló fi jẹ́ pé obìnrin ní ó lo eyelashes, òun ni ó ṣe irun attachment, òun náà ni ó fẹ́ láǹfààní, yóò fẹ́ jẹ́ kó rí bí Ọyọ̀ òun fẹ́rẹ́fẹ́. Nítorí kíni? Men fall in love by what they see. Ló fi jẹ́ pé bóbìnrin bá rán skirt, wọ́n mú ibi hips yìí kó lè rí pé ibẹ̀ ó rọ̀ bọ́sìkì.
Kó má dẹ́kun lọ́la tọrọ bó ṣe ń lé lọ́dún. Kìdùnnú ẹni má dẹ́kun lọ́la ò wá tọrọ bó ṣe ń lé lọ́dún.
Mo kí àwọn tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wá láti kékeré.
Kọ́láwọlé Muhammadu Najamiu pákéjì tó ń kábùrú.
Láti Toronto ni wọ́n ti láǹfààní, wọ́n wò mí, mi ọmọ pé wọ́n wà ń bẹ̀.
Ìlà níbẹ̀ ò ní jábọ́. Fún kí ẹ̀yà alákọ̀ọ́bí Adéṣínà. Omi ló ń lọ, Àkànbí amòye àgbà.
Bí wọ́n ti kàwé tí wọ́n láǹfààní tí wọ́n kéwú tó, ṣó o sì mọ̀ pé ẹni tó ti lé 50 ó tún láǹfààní láti gboyè bachelor ní Toronto.
Èrò lọ́la rí. Omi ló ń lọ mi, Àkànbí amòye.
Nígbà tá a wá láwọn ẹ̀gbọ́n tí wọ́n ti dàgbà tó báyìí tí wọ́n kẹ́kọ̀ọ́, that is why I always say I will always be a student till I die, till my last breath. Nítorí dọ́tọ̀ bá ti kẹ́kọ̀ọ́ sí mọ́, ìwọ̀nba tó mọ̀ ayé ọ̀gbà tán lórí rẹ̀.
Àkànbí amòye àgbà Mr. Wisdom. Àkànbí bàbá làmọ̀ pé tiwa. Omi ló ń lọ.
Ó rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ẹlòmíín fẹ́yàwó látàrí wípé ohun tó rí kò wò wà.
Ipe àwọn ọ̀rẹ́ mi níyàwó mi fine. My wife is very beautiful. Orí àwọn kankan wà. Ọjà òkùnkùn nígbéyàwó. Marriage is not what you rush into. Once you rush in, you rush out. There must be gradual processes.
Mr. Wisdom. Ọlá ní ìkọ́ láwọlé mi já mi o. Ó mi o. Happy birthday lọ.
A lot of people, a lot of ladies fall in the wrong gas with sweet mouth. Ọ̀rọ̀ dúdùn ni wọ́n sọ fún. I'm making like this, like this in a month. I work with beauty. I work with this. Ó débẹ̀ tán lórí pé ọ̀rọ̀ ẹnu lásán ni wọ́n fi fẹ́ òun wọlé. Ààrẹ lómi tó ṣe pé òun àtọ̀rẹ́ rẹ̀ ni wọ́n jọ dáwó gbalé. Wọ́n gbalé tán, ó débẹ̀ lórí pé àṣàwọ̀ sùn lọkọ òun ṣe. Ó rí ọ̀rọ̀ dúdùn tí wọ́n fi ń fi ọ wọlé jẹ́ kórí ẹ̀ pé utilize your senses and make use of your brain. Orí ọ̀rọ̀ gbéyàwó ilé ẹ̀kọ́ kan ni tó ṣe yí pé èèyàn máa bí Ọlọ́run pé Ọlọ́run ò wá tọ́ mi sọ́nà, wá bá mi rìn, kìí ṣe ibi téèyàn ń sáré wọ̀ pé ọ̀rẹ́ mi ti níyàwó, èmi náà fẹ́ níyàwó, lágbájá tá a jọ lọ skul ti bímọ, èmi náà fẹ́ bímọ. Orí àkókò tiẹ̀ lọ́ láǹfààní lọ́ọ̀tò. Orí béèyàn bá jíyàn wò nínú ẹ̀zámù ọ̀rọ̀ relationship, ìkọkúkọ lọ́kọ̀ọ́lẹ̀ nítorí ìyàwó tiẹ̀ ilé ọ̀tọ̀ ni wọ́n ti tọ́, ilé ọ̀tọ̀ ni wọ́n ti tọ́ ìyàwó tiẹ̀ o.
Ó jọjọ́ rí lọ, ìrìn àjò kan tí ó yìí sí. Omi ló ń lo alákọ̀ọ́.
Àwọn nǹkan mẹ́ta kan wà tó ṣe pé baálé ilé lọ́dọ̀ àwọn lọ́jọ̀gbọ́n, wọ́n ní baálé ilé gbọ́dọ̀ fi ju ìyàwó rẹ̀ lọ.
Òbí àwíyá àgbà ọpẹ́ ní gangan, aládé tó bá tún lóye.
Kí ni nǹkan àkọ́kọ́ táwọn ọ̀jọ̀gbọ́n gbà wípé ó yẹ kí ó ju tìyàwó lọ? Ọjọ́ orí ọkọ lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn, wọ́n ní ọjọ́ orí ọkọ gbọ́dọ̀ ju tìyàwó lọ lábẹ́ wípé òun ló ní làákàyè tí ó fi darí ilé, òun ni baálé ilé, kíyàwó rẹ̀ lè máa pọ́nlé, òun ni baálé ilé, òun la rí bí aṣíwájú, kíyàwó rẹ̀ má rí bí àbúrò. Ni wọ́n ṣe panupọ̀ wípé ẹni tá a fẹ́ pè ní baálé ilé, tá a fẹ́ pè ní adarí inú ilé, tá a fẹ́ pè ní dáúdù inú ilé, ó gbọ́dọ̀ ní ọjọ́ orí jùyàwó lọ, nítorí ó gbọ́dọ̀ ní làákàyè, ó gbọ́dọ̀ jólóye, ó gbọ́dọ̀ jó ní sùúrù, nítorí sùúrù la fi ṣọkọ obìnrin, ìrírí rẹ̀ ó gbọ́dọ̀ ju ti obìnrin lọ. Ni wọ́n fi sọ wípé ọjọ́ orí ọkùnrin ó gbọ́dọ̀ ju tóbìnrin lọ o.
Ló ti jáde nínú ayé kẹ́nìyàn tó lè là iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi story conference before glory.
Àmọ́ lábẹ́ ibi tá a bá ti rí pé ìyàwó ju ọkùnrin lọ, kò sí láìfín bẹ̀. Àmọ́ èyí tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n fi sọ bẹ́ẹ̀ ni wípé làákàyè rẹ̀, intellectual rẹ̀, orí òye rẹ̀, báwo ni ó ṣe darí inú ilé. Wọ́n nígbàgbọ́ pé ọmọ kékeré lè má tì ní làákàyè, àmọ́ bọ́ bá dàgbàlagbà yóò lè sọ pé ìyàwó mi, let's part this way, báyìí ni báyìí, báyìí ni báyìí, báyìí ni báyìí, nítorí òun ni baálé ilé.
Lájà tàmẹ̀dò tí wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Ọlá tàmẹ̀dò lágbájá ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Ohun ojú ẹ ti rí ṣòmọ̀ ṣó lè dúró tán.
Nǹkan kejì táwọn ọ̀jọ̀gbọ́n fẹnu kò wípé ó gbọ́dọ̀ ju tìyàwó lọ nínú relationship tí ò fi ní já sọ́jà òkùnkùn tí ò ní yẹ́ nìkankan, òun náà ni wípé àrísìkí ọkọ, owó ọkọ, ìjẹ̀mú ọkọ, ọ̀nà ọ̀la ọkọ ó gbọ́dọ̀ ju tìyàwó lọ. Lọ́nà wo ló jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀ ni wípé nítorí ẹbí ìyàwó ó béèrè, ìwọ ló gbọ́dọ̀ gbalé, ìwọ ló fẹ́ fẹ́yàwó sínú ilé. Ọ̀rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ń bẹ́ ta nísìn, they are gold digger. Wọ́n fẹ́ ibi tọ́bẹ̀ ti jiná tán. Gbogbo ọkùnrin tó bá lọ ń kó báyàwó, ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó bẹ́ẹ̀ máa ń dàrú nígbẹ̀yìn. Ohun tí wọ́n fi sọ pé kí ọlá ọkọ kó ju tìyàwó lọ ni wípé ìwọ ló provide shelter, ìjẹ̀mú, ìná ìlú ìyàwó rẹ, bọ́ ọba tó tán ló tó lè fẹ́yàwó. Ni wọ́n fi sọ wípé ọlá ọkọ ó gbọ́dọ̀ ju tìyàwó lọ, nítorí tọ́lá ọkọ tó bá yẹ pọ́lá ìyàwó ló ju tìyàwó lọ, wàhálà ó wà nínú kẹ́bí ọkọ kí wọ́n mọ níyàwó ló lọ àrísìkí ọkọ, tàbí kí wọ́n ló ti sọ bọ̀dá àwọn di gbẹ̀rù dání. Irúnu lébẹ̀ equation wọn ìbálànsì, irúnu lébẹ̀ kùdìẹ̀kudiẹ máa wà, irúnu Débẹ̀ ó lè mọ́ tòrò ló fi jẹ́ pé wọ́n láǹfààní láti fẹnu kò wípé ọlá tí bá ń bẹ nínú ọkọ àbí jẹ̀mú ọkọ, iná ìlú ọkọ, ó gbọ́dọ̀ ju tìyàwó lọ o.
Adé omi ló ń lò tó ṣìnà fún wàhálà iṣẹ́ máa ló ṣe. Orúkọ Àkànbí tó gbà yìí, iṣẹ́ ọjọ́ kan kọ́ ara mi. Ṣé kí n pàkànbí lálùfáà? Àbí sọ̀mọ̀rí adé ni?
Ẹ̀kẹta tí baálé ilé tó gbọ́dọ̀ fi ju ìyàwó rẹ̀ lọ.
Ayé ta mọ̀ nínú kó dàbí lẹ́sìn àbí blessing alákọ̀ọ́bí mo mọ̀ ẹ́ o. Blessing alákọ̀ọ́bí mo mọ̀.
Òun náà ni wọ́n ń pè ní exposure, exposure, exposure.
Lọ́rọ̀ ẹ̀ sàmọ̀dà owó bẹ ìwọ̀n ṣiṣẹ́ lọ ni. Tí báńkì ẹ tí mo tún kì í ẹ kọ́mọ́yọ̀ bàrà mọ̀rẹ́ jẹ. Àkànbí adé mi já mi, omi ló ń lò aláàánú mi ni. Aláàánú mi ni.
Orí exposure ọkọ ó gbọ́dọ̀ ju tìyàwó lọ. Nítorí tí exposure ìyàwó bá ti ju tìyà ọkọ lọ, wàhálà ń bọ̀, wọ́n sì ṣàlàyé.
Wọ́n kàkàn bí adé kí n gbọ́ tún rí. Omi ló ń lò Àkànbí.
Bó bá ti jẹ́ pé òun láǹfààní, òun befriend obìnrin, òun ló mọ hòtẹ́ẹ̀lì tó dáa jù, òun ló mọ ibi tí wọ́n ti ń taṣọ tó dáa jù, òun ló mọ party tó dáa jù, òun ló mọ klọ́ọ̀bù tó dáa jù, ti mọ̀ wípé wàhálà wà.
Ṣèlú lọ́jọ́ ìdùnnú tiwa, ara rẹ̀ ló ń dá. Adúpẹ́ ká tún lè gba ọ̀tún rẹ̀ sí ìgbà tó jẹ́. Pákó ló bá dé níbomi ọ̀tọ̀ ń kígbe èmi ló dé. Happy birthday, long life prosperity.
Ọgbọ́n wàhálà ṣe kí ni wàhálà wà.
Ńlá omi ló ń lò. Wọ́n kàkàn bí o.
Bó bá ti jẹ́ pé ìyàwó rẹ̀ wà socialize jù ọ́ lọ, exposure rẹ̀ ju tiẹ̀ lọ, àánú Ọlọ́run lẹ lè fi last. Àwọn ohun tó jókùnkùn nínú ìgbéyàwó ni mò ń láǹfààní ni mò ń là láwẹ́ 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 yìí.
Jẹ́ pé ògo náà bí. Ayé ti mọ̀ kó ń gbọ́gbàlejò ní ńlá sí.
Ẹ lọ́jọ́ tó bí mi, ayé mọ̀ pé òun gbàlejò ńlá, mo sunkún sunkún.
Ọmọ là ń kí aláṣírí ọ̀rọ̀ tiwọn. Ọ̀rọ̀ ìní kan bó ṣe ń ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ Adéjọkẹ́.
Orí gbogbo létí ìyàwó bá ti láǹfààní tí exposure rẹ̀ bá ti pọ̀ ju tọkọ lọ, you have a problem. Nítorí tẹ́ ẹ bá dágbo olórin, òun ní ọmọ tì ọ́ wípé kí ló ná ẹgbẹ́ ò ná 200 lóde mọ́ náà, my dear, 500 ní bọ́ ọ bá gbé 100 naira lé lọ́wọ́ pé lọ́nà fọlọ́ni yóò jù lọ láyà ni yóò ní èmi ò mọ̀ lọ́bẹ̀ lọ́nà náírà lójú rẹ̀. Ó máa wo dádì lágbájá ṣá, ó dẹ̀ ń rí dínkù mi, abẹ́ máa wo bọ̀bọ̀ ẹ̀ kò ní bọ́ ọ̀nà o. Nítorí exposure rẹ̀ ju tiẹ̀ lọ. Ọ̀rírù ìyàwó bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà it won't be appreciative nítorí taste ẹ̀ ju tiẹ̀ lọ. Bọ́ ọ bá láǹfààní, bọ́ ọ bá ra iPhone 11 fún ani màjá ìdáni kí ló tó lọ ra irú fóònù yẹn fún mi? Ṣé mo sọ pé irú fóònù yẹn mo fẹ́ lò ni? Ah, mo mọ irú fóònù táwọn ọ̀rẹ́ mi ń lò tí bàtà lọ party last week now. Samsung Galaxy kìíní yẹn ni mọ́mí Farouk ṣẹ̀ṣẹ̀ rà, ó lè ra irú fóònù yẹn fún mi. Ó rí nítorí ọ̀jẹ̀ rẹ̀ ju tiẹ̀ lọ. Àmọ́ pọ̀lọpọ̀ ọkùnrin, àwọn obìnrin tó gara àjókòó lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́. Ọ̀jókòó wọ́n ní ṣe bí o ti mọ ẹlẹ́wàá aṣàpọ́n. Ìwọ yìí ló fẹ́ fẹ́ big girls. Are you ready to pay all the bills? Are you ready to continue the standard? Ó ti mọ taste ju ibi tí wọ́n fẹ́ dá padà sí yẹn lọ. Are you ready to continue from there? Are you ready to follow the guidelines she's going to give you? Gbogbo létòbìnrin bá ti wá expose jù ọ lọ, wàhálà wà o.
Omi ló ń lọ, Àkànbí, àmọ̀ye àgbà, Mr. Wisdom. Tó bá fọlá púpọ̀ pé ó lọ lárí. Omi ló ń lọ.
Orí odíjọ́ ọdún ìwọ wò pé àwọn ọ̀rẹ́ rẹ̀ ra léèsì 20,000 kan, ìwọ náà rà pé kẹjọ wọ̀ ọ́. Orí ìyàwó tó bá ti expose jù ẹ lọ, tóun ti láṣọ 75,000 tó wọ̀ lóde, á ní Ṣé onírú aṣọ yẹn lọ́rùn mi rí ni? Ṣé mo ní ó bá mi ra aṣọ ni? Wà á ti kówó mi fún mi, màá dẹ̀ fowó kun, màá rà kan tó wù mí. Táwọn máa bẹ́ẹ̀ wọ́rú aṣọ yẹn? Ìwọ àtàwọn ọmọ ẹni kẹ́ ya wọ̀ yẹn, èmi ò lè bẹ́ẹ̀ wọ̀ o. Kò ní wọ̀ ni, nítorí wọn náà rí oko lóko kún kó o tó gbìn ẹ̀pà sí.
Ló ń lọ Àkànbí amòye àgbà Mr Wisdom. Bàbá Maria mami Àdùkẹ́ omi ló ń lọ mi. Àkànbí amòye àgbà Mr Wisdom.
Ọ̀rírú ìyàwó bẹ́ẹ̀, ìmọ̀ tí ọkùnrin ni yóò mọ̀ tí ọ gbọ̀n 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 gbọ̀n. Bọ́ bá yá, bí ọwọ́ eku rí ọ̀bá lè bọ́jú mọ́, kò lè last, nítorí ọ̀jẹ̀ rẹ̀ ti ga. Lọ́jọ́ irú ìyàwó bẹ́ẹ̀ ni mọ́ padà ní sugar daddy, nítorí ò lè meet up standard tó wà.
Ọdún kó dàbí ọdún kan fún ẹni omi ló ń lọ.
Lọ́jọ́ tó o bá ti befriend obìnrin títí láǹfààní tó fún lẹ́gbẹ̀rún 10 pé kó fi ṣerun, tó sọ fẹ́ pé màìjà bá ń fi kún mi ò lè ṣerú irun bẹ́ẹ̀ yẹn náà, àwọn ọmọ náà èyí tí mo ṣe last 50K mo ṣe, ó dáa jọ́ díẹ̀ bá ń fi kún. Tó o bá fi kún, tó tètè mọ̀ wípé ọ̀jẹ̀bi tó ń lọ yìí, ipa rẹ̀ ò gbé, ọ̀làjú rẹ̀ ju tiẹ̀ lọ, exposure rẹ̀ ju tiẹ̀ lọ, kó fi ṣèkà ohun tó ti ń ṣe tẹ́lẹ̀ kó tó di kó pàdé rẹ̀ ẹ̀ lè last. Mo rò pé àti kàǹkan mẹ́ta tí baálé ilé gbọ́dọ̀ fi jùyàwó ẹ̀ lọ. Àkọ́kọ́ la pè lọ́jọ́ orí. Ẹ̀kejì la pè ní àrísìkí tá a mọ̀ sí wealth. Ó rí ohun tí wọ́n fi sọ bẹ́ẹ̀ ni wípé tí ọjọ́ orí ọkùnrin bá dàgbà, yóò lè láǹfààní láti ní làákàyà tó yẹ tí ó fi darí inú ilé. Ìkejì tí wọ́n fi sọ wípé ọlá ọkùnrin gbọ́dọ̀ ju ti obìnrin lọ ni wípé ẹbí ọkọ ó béèrè, ẹbí ìyàwó ó béèrè, àwọn ará ojúlùmọ̀ wọn ó béèrè. Kò ní rọrùn fún ẹbí ọkọ láti lọ báyàwó wípé a nídìí owó, ó fini lẹ́nu. Àmọ́ ó rọrùn fẹ́ bí ìyàwó láti lọ ní lọ bọ́kọ àǹtí ẹ̀ náà, àwọn lówó lọ́wọ́ náà. Àá ó rọrùn ni àwọn ọ̀jọ̀gbọ́n fi faramọ́ wípé ọlá ọkọ, àrísìkí ọkọ gbọ́dọ̀ ju tìyàwó lọ. Ẹ̀kẹta, òun náà la pè ní exposure àti socialization. Tọkọ ó gbọ́dọ̀ ju tìyàwó lọ. Ibi tí tìyàwó bá ti pọ̀ ju tọkọ lọ, ẹ ní pọ́blẹ́mù, nítorí ohun tí ò lè meet up standard.
Iṣẹ́ mi kọ́ lè yí ọgbọ́n mi kẹ̀, ìkẹ́ ìgẹ̀ lọ́ba fẹ́ yí ṣe, wọ́n padà tọ́ ayé mi lódòdì.
Olówó ẹkọ́nọ́mì, ìyàwó rẹ̀ ń gun first class, ọ̀ ń kọjá yìí ara rẹ̀.
Ọdún kan lájẹ wá tún gbà káyé túbọ̀ lè máa kí mi. Ìrírí tó jọjọ́ orí lọ. Ìrírí tó jọjọ́ orí lọ ní.
Orí ò lè meet up ẹ̀, má tanra rẹ̀ jẹ. Àfi tọ́lọ́run bá ṣèyàwó yìí lẹ́ni tó fi àrísìkí rẹ̀ balẹ̀ fún ọ. Àmọ́ bí ó bá ṣe bẹ́ẹ̀, wò ó, tọ́ ọ bá ń gbọ́ eré eré lẹ́ṣin ń sákú, ọ̀ sáré kú ni ọ̀ lè bá.
Wọ́n á jẹ́ kó mọ̀ pé kò rọrùn, bọ́bá tó fàdé ẹ̀jẹ̀ wọn.
Orí kí wá làwọn nǹkan mẹ́ta tíyàwó náà gbọ́dọ̀ ní ju ọkọ lọ.
Lọ́kọ̀ọ́lọ́ káwọn olóko má ṣe bú wa, adé ìyànjú tó já ṣe là, àṣepẹ́
Nígbéyàwó yóò fi ní já sí ọjà òkùnkùn.
Ó má ṣe rẹ̀ wá.
Alájà Tèmítọ́pẹ́ Zainab, nǹkan kò ní ṣàláfíà yín. Gbogbo orí prógrámù wa mo ti mọ́ rí ọwọ́ yín. Forward ever, backward never, wàrà fáínà wùmọ̀kánà àlè àgbéga lórí àgbéga Ọlọ́run mọ̀ bá mi ṣe fún ẹ.
Ojú ẹ̀ ti rí ṣòmọ̀, ṣo lè dúró tán bá ṣí fún ẹ. Mo fẹ́ kí n dàbí já mi, omi ló lọ́ kàn bí adé mi. Bọ́fẹ́ ṣo lè ṣe bí ẹni tó sọnù, ó padà lè wá rí ẹni. Àbí ṣo lè ṣẹrú sí i mọ̀, kó tó máa jọ́lá mi mọ̀ o. Nínú owó ṣo lè máa jí máa sùn, ó dẹ̀ má ronú àti ná. Kádàrá àti yọjú papọ̀, Àkànbí ló bá lólógo. Lọ́jọ́ àná ló ń ṣẹrú sí i mọ̀, lóní ìmọ̀ ti gbé dọ́gba. Owó tó pọ̀ yìí sí ni àná, èmi láyé ń fi wá ẹ̀ kì. Ìmọ̀ ti fẹ́ yóò ti gbé ẹ́ akọ́bí.
Ọ̀rí ẹ̀mẹ́jà ń gbà wá lákòókò, nǹkan mẹ́ta tíyàwó gbọ́dọ̀ fi ju tọkọ lọ: neatness, ìmọ́tótó níborí àrùn mọ́lẹ̀.
Ọ̀rẹ́ wa, omi ló lọ́kàn bíi tí wọ́n mọ̀.
Ọ̀rí gbogbo ilé tó bá ti jẹ́ pé ìyàwó ò Fígùtù ọkọ inú ilé ọmọ dọ̀tí o, nítorí gbogbo ìgbà kọ́ ni baálé ilé ọmọ mú gbálẹ̀ láti máa gbálẹ̀ inú pálọ̀.
Kò pẹ́ méjì débi mẹ́ta, ọgbọ́n ìmọ̀ àtòyé ti.
Wá jẹ́ ń sọ fún ọ, ó ráwọ̀ ọkùnrin lọ́pọ̀lọpọ̀ gbà bọ́ksà tá a bá wọ̀ lánàá á wọ̀ lónìí, á fẹ́ fọjọ́ méjì wọ bọ́ksà. Ìyàwó ní ọmọ sọ pé ẹ bọ́ bọ́ksà jọta ni bọ́ksà wo bọ́ksà tẹ wọ̀ lánàá, òun ní ọmọ ké mọ́ wà nítorí àwa ò kọ̀ọ̀kan, àwa ò wọ́rì.
Mi ò mọ ẹbọ kíní kan, ṣe mọ̀ kọ́ lọ́run ló ní mọ̀ jù ọ̀rọ̀ ìfẹ́.
Orí neatness ìyàwó gbọ́dọ̀ ju tọkọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà bí mo ṣe sọ̀rọ̀ ibi bá ti dé tí mo bá ti wọnú pálọ̀, màá mú aṣọ báyìí màá jù síbì kan ni. Ìyàwó mi ní ọmọ ìpè kí lè jẹjọ síbẹ̀ ẹ̀ ní lọ fi sínú wardrobe yìí ní àbí kẹ́ fi síbi tá a pa kàṣọ sí. Neatness ìyàwó gbọ́dọ̀ ju tọkọ lọ.
Ẹni àbí kí n pè é ní tọ̀nà ẹ̀bùn àkàbàdé bí ọ̀la ẹni méjì lèèyàn nínú ayé tá a mọ̀ nínú kó dàbí lẹ́sìn àbí blessing.
Mélòó nù àwọn ọkọ là ń fọ tọ́ílẹ̀tì? Neatness ìyàwó gbọ́dọ̀ ju tọkọ lọ.
Ayé mi bó tiẹ̀ jẹ́ wípé gan níbẹ̀rẹ̀ àwọn ayé.
Mélòó nù wa ló ṣí freezer wa wò? Neatness ìyàwó gbọ́dọ̀ pọ̀ ju tọkọ lọ.
Báńkì ẹ̀ tí ló tún kì í ẹ kámáyọ̀ bára mọ̀ ẹ́ jẹ àkànbí adé mi já mi omi ló ń lò wá lá.
Ọ̀rí ibi tó ọba ti wá rí pé neatness ìyàwó rí ọ̀tó tiẹ̀ tí mọ̀ pé àfíjù ta ọ̀bùn yẹ̀wù. Ìyàwó rẹ̀ wá kí ọ nígbà tẹ̀sí ní kọ́ṣípù, kò kó gbogbo abọ́ọ̀lù kíṣì rẹ̀ kó bọ̀ fọ́gbà mọ̀lẹ́kìrẹ́ tó lu abọ́jọ báyìí, kò mú gbogbo lẹ́nu ilé, kò wo tẹlifíṣàn rẹ̀ pé àkílódé tí gbogbo wardrobe ẹ̀ dọ̀tí báyìí, kó nù ún ẹ̀ ní wàhálà.
Wọ́n kì í omi ló ń lò.
Àfíjù ta ọ̀bùn yẹ̀wù orí dáìpà ọmọ yóò mọ̀ bọ́ ọrùn síbì kan.
Mr. Wisdom.
Ọ̀wárí wọn ẹ̀ sábà bú baálé ilé tínú ilé bá dọ̀tí bẹ́ẹ̀, ìyàwó ni wọ́n mọ̀ bú wá ní. Ṣó mọ̀ pé ìyàwó Kúnlé ẹ̀ dọ̀tí gan ṣá? Mo dénú ilé wọn báyìí tó bá ò pàṣífò ó dọ̀ yẹn ni. Wọn ẹ̀ sábà bú ọkọ, ìyàwó ni wọ́n bù wípé ìyàwó rẹ̀ lọ́bùn ni wọ́n fi sọ pé neatness ìyàwó ó gbọ́dọ̀ ju tọkọ lọ.
Àkànbí wa ẹ̀mí á ṣe púpọ̀ nínú ọ̀la ńlá omi ló ń lò. Wọ́n kàkàn bí o, wọ́n kàkàn bí mo fẹ́ gba ọ̀tún oore. Omi ló ń lò mí, Àkànbí àmọ̀yé àgbà Mr. Wisdom.
Ọ̀rí ẹ̀kejì tíyàwó tó gbọ́dọ̀ níjọ kọ́ lọ tí ilé yẹn ó fi tòrò bí omi àfòwúrọ̀ pọn, ìyàwó gbọ́dọ̀ wà prayerful ju ọkọ lọ.
Sínú ayé bí ọmọ àná alákànbí dàgbà di bàbá ọkọ̀ sọlẹ̀ ha ọmọ là.
Ló fi jẹ́ pé obìnrin ló pọ̀ jù ṣọ́ọ̀ṣì, obìnrin ló sì pọ̀ jù lásàlátù.
Ìwà rere lọ́ṣọ́ èèyàn rere ń bẹ ní bẹ̀rẹ̀ pẹ́tẹ́ mo fi sínú.
Wọ́n gbọ́dọ̀ láǹfààní láti rí àwọn ọmọ wọn bọnú àdúà, wọ́n gbọ́dọ̀ rí gbogbo ẹbí wọn wọnú àdúà, nítorí kí gbọkọgbọkọ àṣà ayé tí ń gbọkọ mọ́ wọn lọ́wọ́ kó má bàa gbá mọ́ wọn lọ́wọ́. Kò síbi tí wọ́n ti lè fún ọkọ rẹ ní ẹ̀gúsí ẹlẹ́mìí méje jẹ, bọ́n bá jẹ́ ó lè má rántí ilé o.
Orí ẹ̀wù jẹ́ kápọ̀nà òwú débi o. Omi ló ń lò mí. Àkànbí àmọ̀yé àgbà Mr. Wisdom. Èsì Àkànbí ló ń wádìí yẹ̀ wá gbọ́ná.
Orí wọ́n tún wọ́n pe kinní kan ní kálámántá. Bọ́kùnrin ọkọ rẹ bá fi gẹ̀ẹ́sì agbómúta tó wà prayerful pé ọlọ́mọdé ọkọ sẹ̀, orí ẹran náà kẹ́.
Omi ló ń lò. Òye ayé ti yé ẹ o pọ̀ gidi gan kò dẹ̀ ní tán. Ẹni máa ń kọ ẹni kò ẹ ò dá ẹ mọ̀ omi ló ń lò. Adéyànjú alákọ̀ọ́bí ti sún mọ́lẹ̀ o. Adéyànjú alákọ̀ọ́bí ti sún.
Orí you must be prayerful nítorí máa rí ẹbí rẹ mọ́nú àdúrà, nítorí ọmọ tó bá bí sọ pé kọ́lọ́hún jẹ́ ọ́ yàáre, bí wọ́n bá fi yàáre wọ́n lọ́mọ tó dání ti bàbá ẹ̀, èyí tí ọba dání yẹ ló fi jẹ́ pé àwọn ìyá wa àsàlátù ṣọ́ọ̀ṣì àwọn ni wọ́n lọ ṣòru. Ọkùnrin mélòó baálé ilé mélòó lórí ṣòru? Ìyàwó ní lọ bẹ̀. Ọkùnrin mélòó lórí lásàlátù? Ìyàwó ní lọ bẹ̀. Nítorí wípé ó gbọ́dọ̀ láǹfààní láti rí ẹbí rẹ̀ wọnú àdúà. Kí nìdí ni wípé báyé ọkọ rẹ̀ bá rí bákan lákòókò tó wọlé, àwọn ẹbí ọkọ mọ́tara rẹ̀ wọ́n lẹ́sẹ̀ rẹ̀ ni ọ̀dà.
Láwọlé Muhammadu Najamiu. Pákéjì tó wù kábùrú ayé òní kò ní bá ẹ kó máa pọ̀.
Orí ìwọ ló sì Láǹfààní tó wà lẹ́pẹ̀ láwọn ọmọ, ìwọ ló jẹ́ káwọn ọmọ mojú ọ̀nà Ọlọ́run, ìwọ ló tọ́ wọn, nítorí ọkùnrin ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú. You must be prayerful than your husband.
Àmọ́ bí àmọ̀yé àgbà Mr. Wisdom. Tó bá fọlá púpọ̀ pé ò lọ lárí. Omi ló ń lọ mi.
Ó mọ̀ sí ọmọ yìí, àmì o, àmì o, àmì o, gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ akọ́lọ́hún mọ́ gbà dànù.
Omi ló ń lọ. Àmọ́ bí àmọ̀yé àgbà Mr. Wisdom.
Ọ̀rí ẹ̀kẹta tíyàwó gbọ́dọ̀ níjọ kọ́ lọ. Ẹ kí nìkan ọ̀hún? Òun náà ni wípé ìyàwó ó gbọ́dọ̀ ní endurance. Endurance, endurance làwọn obìnrin wa ò ní láyé lónìí, ni wọ́n ní àfaradà, ìforítì, kí wọ́n faradà kankan, kí nǹkan kékeré ó ṣẹlẹ̀, kíyàwó ọmọ ṣépè fọ́kọ, kí nǹkan kékeré. Ọ̀rí ohun tó dùn àwọn ìyá wa rí, ojú àwọn ọmọ ìsìn yóò fẹ́ rí nǹkan kan.
Àgbà Mr. Wisdom. Ọlá ní ìkọ́ láwọlé mi já mi o.
Ọ̀rí ìfaradà yìí, ìfaradà rẹ gbọ́dọ̀ pọ̀jù tọkọ lọ. Ní kínìdí ni wípé ó rí ọkùnrin tí baálé ilé wa bá gùn wá gbà míì, àmọ́ fẹ́ ṣe bí ọkọ. Ìwọ ni ó wò pé ẹ tẹlẹkẹrù ti dé bá a. Ìwọ ni ó wò wípé yẹ ń bẹ́ẹ̀ bẹ́yẹn kan bá jẹ́wúrẹ́, èèyàn kan jágùntàn. Bí baálé ilé bá ti ń bínú, ìwọ gbàgbọ́dọ̀ lọ́wọ́. Bàbá ní ò sọ̀rọ̀ ní ẹ má bínú, má jẹ́ òdàjọ́, má èṣù ni má bínú. Nítorí sùúrù rẹ gbọ́dọ̀ ju tọkọ lọ. Wọ́n mọ̀ ká ọkọ fún ọ ní bọ́ bá kú òun bẹ̀ tọ́ lọ́bù mí. Wọn kì í káyàwó fọkùnrin. Wọ́n nírò pé ọlá ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí fi fọlá ni. Ìwọ lọ́wọ́ a máa bí Ọlọ́run lọ́ọ̀ní faradà pé ibi tí mo dé yìí, ọmọ takú ni mí, kì í ṣe ọmọ sí lọ.
Ẹ dúpẹ́ fọlọ́run. Ìrírí tó jọjọ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí, omi ló ń lò alákọ̀ọ́bí mi.
Àwọn nǹkan kan wá wà tí ọkùnrin àtobìnrin tẹ́ gbọ́dọ̀ jọ ní déédéé.
Ìrírí tó jọjọ orí lọ, ìrìn àjò kan tí ó yí sí. Ó jọjọ.
Kí làwọn nǹkan kan tẹ́ gbọ́dọ̀ jọ ní déédéé nínú ìgbéyàwó? Understanding, understanding. Ẹ gbọ́dọ̀ jọ wo pé ah, tí dáàdù wa ní kò sówó lọ́wọ́ òun, ìwọ náà fún understanding gbé. Bíyàwó rẹ bá ṣe kinní kan, fún understanding gbé. Ó rí ìyàwó rẹ ṣe bẹ̀ ọbẹ̀ láta lónìí, gbogbo ìgbà kọ́ ló mọ complain. For understanding gbé kó yíwọ́, kó ní àdáàdù wa ṣọ́bẹ̀ yẹn ò láta àrárá. Ó mọ̀ àsìkò tá a wà yìí, atẹ́gùn fẹ́, mo èmi náà ti fẹ́ sọ pé kó fata sí, fìfẹ́ jẹ́ jata yẹn. Understanding ló lò, òun náà mọ̀ pé ata yẹn jò. Understanding ló lò níbẹ̀. Understanding yín ó gbọ́dọ̀ jẹ́ 50-50 tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí relationship yín work, tí wọ́n pè ní ọjà òkùnkùn.
Bẹ́ẹ̀ lájẹ́ wá tún gbà káyé túbọ̀ lè máa kí mi. Ìrírí tó jọjọ orí lọ. Ìrírí tó jọjọ orí lọ ní. Omi ló ń lò alákọ̀ọ́bí mi.
Orí ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn ìyàwó wa wọ́n lè ní dáàdì wa ẹ fún wa 3,000 afẹ́fi data lọ. Understanding ya mugun sí lọ́wọ́. Understanding ni olùpẹ̀ gbà owó mi náà ní ara rẹ náà ní ti bá. Understanding ló lò. Orí bọ́ bá ti fẹ́ máa mọ gbogbo nǹkan, wàhálà ó wà. You must have understanding 50-50.
Ọba tó fàdé ẹ̀jẹ̀ wọn, olóko ènìyàn ló máa mọ̀, ọ̀rọ̀ olóko tó ṣàdúrà o. Kámárò ilẹ̀ kárọ́kọ̀lò káwọn olóko má ṣe bú wa. Adéyàn.
Ẹ̀ẹ́kejì tí ọkọ àtìyàwó gbọ́dọ̀ jọ ní déédéé nínú ìgbéyàwó, òun náà ni respect, respect, respect. Ẹ jọ respect ara yín. Mọ́ sọ ìyàwó rẹ pé ìwà ìyá yìí bọ́ síbí jọ. Ìyàwó ni kò bọ́ síbí, kì í ṣẹranko náà.
Ẹ̀dùn lágbájá ni wọ́n fẹ́ kọ́ bá ṣe fún ẹ. Ohun
Ìyàwó mi bàjẹ́ débi wípé yóò ní àwọn ọ̀rẹ́ rẹ̀ wà ń bẹ, yóò ní Kúnlé, Kúnlé, dáàdì Farouk ń béèrè ẹ̀ pálọ̀ o. Is that normal? Ẹ gbọ́dọ̀ máa pọ́nra yín lé.
Kádàrá tí ojú papọ̀, Àkànbí ló bá dólógo lọ́jọ́ àná ló.
Bọ́ bá jọmọ yín lára, ará àta ò rí bẹ́ẹ̀. Ọ̀ndà ó rí Òun náà ni mo fi kọ́kọ́ ní understanding wà lọ́tọ̀. Respect ẹ̀yin méjèèjì bákan náà ló ní ìyàwó rẹ̀ deserve respect lọ́dọ̀ rẹ̀. There is a life of a king and queen, likewise there is a life of a king and slave. She is not a slave. She deserve respect. Respect your woman.
Ọ̀rẹ́ wa, omi ló lọ Àkànbí tí wọ́n mọ̀, ọ̀rọ̀ ẹ̀ kọjá bẹ́ẹ̀ yẹn, wọ́n fọ̀rọ̀ Àkànbí wé mi mọ̀. Ẹni mọ̀ yóò mọ̀ tán, wọ̀nyíwọ̀nyí àfi bí ọ̀gá, ọ̀rọ̀ ẹ̀rí bákanbákan. Irú alákànbí tí mo mọ̀, kò pẹ́ méjì débi mẹ́ta, ọgbọ́n ìmọ̀ àtòyé ti pọ̀ jù.
Àkọ́kọ́ ni mo pè ní understanding. Understanding gbọ́dọ̀ jẹ́ dọ́gbadọ́gba. Ẹ̀ẹ̀kejì ni mo pè ní respect. Ó rí respect ẹ̀yin méjèèjì bákan náà lórí o. Èèyàn kan ò gbúdọ̀ wò pé sójà mọ̀ nǹkan ni kan wá wò pé ṣe bẹ́ẹ̀ mi mo fẹ́. Ah ah, no, respect yín dọ́gba dọ́gba ni. Òun náà deserve respect, kì í ṣe ẹranko.
Ọ̀rọ̀ ìfẹ́ ló ní ó fẹ́ sọ. Ìrírí tó jọjọ mẹ́rin àwọn kíkú àdílé àwa wà níbí. Kádé omi ló ń lò tó ṣìnà fún wàhálà iṣẹ́ máa ló ṣe. Orúkọ
Orí ẹ̀kẹta tẹ́ gbọ́dọ̀ jọ ní dọ́gbadọ́gba.
Àkànbí lálùfáà, àbí sọ̀mọ̀rí adé ni, àbí kí n pè é nítọ̀nà ẹ̀gùn, àkàbàdé bí ọ̀la ẹni. Méjì lèèyàn nínú ayé tá a mọ̀, nínú kódà bí.
Kí àárín yín gbọ́dọ̀ jọ ní dọ́gbadọ́gba. Orí bóun ṣe ń ṣìkẹ́ rẹ̀, ìwọ náà máa ṣìkẹ́ rẹ̀. Bí kẹ́kàn bá ti pọ̀ jù kan lọ lọ́jọ́ tó bá rí kẹ́ẹ̀mí bò mí yọ lọ o.
Kan ṣùgbọ́n lọ́n ló rẹ̀ sàmàdà owó bẹ ìwọ̀n.
Ọ̀pọ̀ ìyàwó rẹ̀ lé bọ́ bá firẹ́ nìkan pọ́n lé yóò wò pé akúnlẹ̀ òun fún mi regard kò ń pọ́n mi lé. Ìkẹ́ tẹ́jọ́ máa ṣe fúnra yín tá a mọ̀ sí caring, ìwọ náà máa kẹ́ lójú, máa kẹ́ nímú, bóun ṣe ń kẹ́ ọ̀hún, ìwọ náà máa kẹ́ bẹ́ẹ̀. Làwọn Yorùbá fi ní gbogbo nǹkan obìnrin èèwọ̀ appreciate, always appreciate, máa kẹ́hùn náà pé ah, ṣó ti jẹun, kí wọn náà mọ̀ sọ pé màá yá pẹ̀lẹ́, ó ti rẹ̀ ẹ́ látàárọ̀ tó ti ń dáná, ṣáwọn ọmọ yóò fún ẹ problem. She deserve a lot of care. Caring yín gbọ́dọ̀ jọrí dọ́gbadọ́gba.
Bí wọlé wẹ́rẹ́ ìdùnnú wa lọ́jọ́ ènìyàn ó yọ àwọn ṣọpẹ́.
Àkànbí, tá a bá rẹni tó bá ní ìbéèrè lórí àwọn tọ́pìkì yìí, ẹ dákun ẹ tẹ̀ síbẹ̀ ká láǹfààní ká tọwọ́ bọ̀ kó tó di pa ń lọ.
Ó jẹ́ pákó ló bá dé níbòmíràn tó ń kígbe èmi lóde. Happy birthday, long life, prosperity Àkànbí wa. Ẹ̀mí
Èyí tí ọ̀bá yé tá a fẹ́ béèrè béèrè ń bẹ̀, ẹ já béèrè béèrè láàrin ìṣẹ́jú 5 kó tó di pa dágbére fétò tá a ní dágbére fáyé.
Lọ́lọ́mi Àkànbí amòye àgbà Mr Wisdom. Ọjọ́ 25 oṣù kẹrin ní àbíẹ́sáyé. Mọ́ni gbàgbé lọ́jọ́ yẹn nígbà tó jẹ́ pé ògo náà bí. Ayé ti mọ̀ kó ń gbọ́gbàlejò ní ńlá sínú ayé ń bí ọmọ àná.
Bàbá wa ní ìbéèrè, Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. A ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyín lọ, àyín bọ̀, báyìí lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà.
Bàbá alámọ̀ pé Bìṣàrọ̀tù bàbá Mariam Adúlẹ́ta.
Gbogbo létí ń dàrú báyìí, Ọlọ́run ò dákun bá wa tò ó.
Kó túbọ̀ kó dẹ̀pẹ́ fún wa kò ṣe yá mi.
Gbogbo yìí tó sì ń tò, Ọlọ́run dákun mọ́ dàrú láyéláyé.
Lọ́lọ́ Àkànbí.
Brother Victor Akins àbí Akins, mo kí yín o.
Ebi omi lọ́lọ́ mi Àkànbí.
Thank you very much. I really appreciate your prayer.
Ìyẹ̀ wa gbọ́ná àgbà omi tó kún kò kí ń bá wọn kígbe máa dáwó rówó èmi lóye bí mo ṣe ń kí alákọ̀ọ́bí làkìtúkí ọ̀rọ̀ ẹnu kọ́ fá.
Ìbéèrè tẹ́ ẹ béèrè yìí, if the woman is working and the man is not, ìgbéyàwó yẹn ò lè work. Nítorí bóbìnrin bá ń ṣiṣẹ́ tọkùnrin ò ṣe, ìgbéyàwó yẹn ò lè work. Lọ́nà wo ni wípé kò rọrùn fún obìnrin kó máa fún ọkùnrin, ọkùnrin ló rọrùn fún láti fún obìnrin. Lápẹẹrẹ, ọkùnrin tó ti ń fowó ọbẹ̀ lẹ̀ Láì mọye ọdún, bí ọba filẹ̀ láàrin oṣù kan, wọ́n bá yín parí ìjà o. Ọkùnrin yìí òun ni kó múra bí ṣe ò ṣe ní bọ́ àbí kó láǹfààní kó tún tẹpá mọ́ṣẹ́ sí i. Kèé rọrùn láti jẹ́ kóbìnrin máa ṣiṣẹ́ kọkùnrin ọmọ jẹ́ o. Bẹ́ẹ̀ bá múra irú ìgbéyàwó bẹ́ẹ̀, oúnjẹ ìbànújẹ́ lọkùnrin ọmọ jẹ. Àkànbí, mo rò pa àti dáhùn ẹ̀.
Mr. Wisdom. Ọkọ̀ Adéjọkẹ́ mi Àjàsọ́lẹ̀ ha. Omi ló ń lò. Àkànbí àmọye àgbà Mr. Wisdom. Ọmọ làǹkẹ́ ayá aláṣìírí ọkọ̀. Omi ló ń lò. Àkànbí àmọye àgbà Mr.
Tá a bá ní béèrè míì ká béèrè kó tó di pé adágbére fétò.
Àkànbí àmọye àgbà Mr. Wisdom.
Tá a bá wá rí ìbéèrè míì, Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Orí gbogbo ìgbéyàwó tí ń láǹfààní tí ń mì lùgbàlùgbà. Àwọn kankan wà nínú ìgbéyàwó tá a gbọ́dọ̀ fi kọ́ra. Learn to say sorry and learn to say thank you.
Àkànbí àmọye àgbà Mr. Wisdom.
Arámọ́jà kan ò sí, ajàmọ́ parí ní ọ̀dà. Kò ń ṣe orí burúkú. Bí ọkọ bá sọ fún ìyàwó wípé dákun má bínú, I'm sorry, orí burúkú kọ́ o.
Ìgbà ọdún kò dàbí ọdún kan.
Orí burúkú kọ́ o. Orí ọkùnrin lè láǹfààní kó bẹ̀yàwó rẹ̀. Bẹ́ẹ̀ náà ni kíyàwó náà kó láǹfààní kó gbọ́dọ̀ fi kọ́ra bí wọ́n ṣe ń bí ọkọ. Learn to say sorry and learn to say thank you. Ìyàwó rẹ̀ dáná tán, oníṣẹ́bíṣẹ́ ni kó dáná kó mójútó ọmọ. Jẹ́ ọkọ ọmọ yìí dàálẹ̀ fún ọ láàárín ọjọ́ kan péré. Ọmọ wípé wàhálà táwọn náà ṣe lórí káì kúò yé kó gbẹ́ kìí ṣe kékeré o. Bí wọ́n ṣe ń ṣe wàhálà lọ́fíìsì lòun náà ń ṣe wàhálà. Ó rí irú ìyàwó tọ̀dọ̀ tèmi yóò ti jí látago 5, yóò wẹ̀ fáwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà mi ò fojú rí àwọn ọmọ yìí tí wọ́n fi lọ school, school bus wọ́n ti dé ní after 6. Iṣẹ́ ló ń ṣe o. Ṣé mi ní mọ̀ jí látago 5 tí láǹfààní láti múra, láti ṣe gbá, láti ṣàwo.
Àgbà ọpẹ́ ní gangan, aládé tó bá kú lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀.
Nítorí school bus ó ti dé after 6.
Ọjà ó já sọ pé báńkì ọba tó ń ṣètò ayé mi nírọ̀rùn.
Irú bẹ́ẹ̀ mi ṣe wà yìí nìsín, àwọn ti sùn nítorí wọ́n tètè ṣáájú mi jí.
Tóyìn lọ́tún ló sì congratulations, ọlá yín wọnú ọlá mi, iṣẹ́ mi kọ́ lè yí ọgbọ́n mi kẹ̀, ìkẹ́ ìgẹ̀ lọ́ba.
Ṣé ó wá rọrùn kó jí mi jọ́ kan kó ní my dear, dìde lọ́wọ́ ẹ̀ fáwọn ọmọ, school bus wọ́n fẹ́ẹ́ dé? Ṣé èèyàn ò ní wò pé ṣé nǹkan ṣẹlẹ̀ ni?
Ìyọrí tó jọjọ́ orí lọ ní.
Tá a bá ní ìbéèrè, Àkànbí, ẹja máa fèyí ṣe lọ o.
Àyìnà ọwọ́ àṣekẹ́nu tó jẹ.
Tẹ ẹ bá ní topic mi tẹ fẹ́ jẹ́ ká treat lọ́la àbíjọ́ táyè bá gbà mí, ẹ láǹfààní ẹ fi ṣọwọ́ sí mi lórí Messenger. Àkànbí màá kà á, màá sì láǹfààní láti fún wa ní èsì ìjọ tá a bá ṣe. Àkànbí lèmi ń jẹ́ Mr Wisdom ní gbogbo lẹ̀kílẹ̀. Ẹ ìyókù tún dijọ́ mi ọjọ́ rí. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Orí ibi tí ọ̀rọ̀ náà ti ń wá, Ọlọ́run ò má jẹ́ kí làákàyè náà ò jọba. Ọlọ́run, owó tá sì máa fi ra dátà tá a fi máa mú wá lójoojúmọ́, Ọlọ́run má fi wọ́n wa. Ọlọ́run, iṣẹ́ ẹ̀ ṣe wa, òwò ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó tún máa bá wa bu ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà sí. Ọlọ́run ò mọ́ tú wa láṣìírí, àṣírí wa tó ti ń bò, Ọlọ́run má jẹ́ ó tú. Lẹ́nu iṣẹ́ ni, nílé ìyá ni, nílé bàbá ni, láàrin ọkọ ni, láàrin aya ni, Ọlọ́run má dàlẹ́ wa ró. Àkànbí, ó dàbọ̀.
Àbíjà mi omi lọ́lọ́ Àkànbí.